Àbí?
Bẹ́ẹ̀ni.
Àjẹpọ̀ tí mi bínú.
Ìbínú.
Àbúrò tí ń bínú.
Ìbínú sẹ́.
Kí n gbogbo eléyìí. Àlọ́ tí ń bínú.
Ìbínú.
Ẹni agbójú òkúlẹ̀ ò jẹ́ ní àgbà. Inú tí òkun fọ́.
Ajítò ní ẹ pápá rẹ̀ dà kẹjọ ọmọ jẹ́. Ajítò ní ẹ pápá rẹ̀ dà.
Ìmọ̀ mi, ẹ má jẹ́ ń kú. Ikú mi ò dá lásìkò yìí. Ẹ wò, mẹ́ta ni wá ọmọ ìyá, àwọn méjì ti kú, èmi nìkan ló kù.
Bá béèrè ẹ̀ nílùú ẹ̀ tẹni tá à ń wí bá fẹ́ fọwọ́ okùn lélẹ̀, ẹyẹlé ni kí wọ́n wá wọn já sí látàǹpàkò. Tẹ́jẹ̀ ẹyẹlé bá ti kan ọ̀gángan bí òkà wà ní àtàǹpàkò rẹ̀, ẹlẹ́rọ òtù nírọ̀wọ́ rọrùn ní ọlọ́rìí bólódùmarè. Ẹ ti gbọ́ o, ẹ ti gbọ́ o, ẹ má ṣèṣe àbíkú tí solóògùn dèké.
Ebi pa wọ́n jí ebi ni. Ìyá yí.
Bàbá, bàbá ṣàbọ̀dà, àwọn bàbá dà. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ kú àmójúbà wa lórí àkànṣe ètò eléyìí tí à ń ṣe lọ́wọ́ yìí pẹ̀lú ọ̀jọ̀gbọ́n Abíọ́dún Adékànbí. Wọ́n ní àrínilóde àbẹ́rẹ́, àrínilóde àbẹ́rẹ́, àrínilóde àbẹ́rẹ́ orúkọ ẹni. Ẹ lè mọ gbókọ wọn, ẹ lè ti mọ orúkọ wọn, òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Ṣùgbọ́n ìbí ọmọ àmọ́ ọ̀rọ̀ ọmọ òun, orúkọ ọmọ àmọ́ ọ̀rọ̀ ọmọ òun. Ta la Abíọ́dún Adékànbí? Níbo ni Abíọ́dún Adékànbí ti jáde? Ta ni ọ̀dọ́mọdékùnrin náà ti ń jókòó tágbà tí ò ṣeé pè ránṣẹ́? Alẹ́ mi Abíọ́dún, ọmọ kékeré nu wa, ajókòó tágbà mọ́ ṣeé pè ránṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ta ni Abíọ́dún Adékànbí?
Abíọ́dún Adékànbí, Abíọ́dún Tajudeen Adékànbí àbí Adékànbí Tajudeen Abíọ́dún. Ọmọ bíbí ìlú Igbóọrà ni mí.
Igbóọrà.
Ní Ìbàràpá.
Òkè Ògùn kan? Ìbàràpá. Ìbàràpá.
Ìbàràpá Central ní àárín gbùngbùn Ìbàràpá ni wọ́n ti bí mi. Ọmọ ìlú ibẹ̀ nìyá àti bàbá mi. Ilé bàbá ẹlẹ́ṣin ní ilé bàbá mi ní Bẹ̀rẹ̀kòdó. Ilé ìyá mi ní ilé aládàá ní Sàgbọ̀n níbẹ̀. Ibi méjèèjì tán ti bí mi. Adédọ̀tun ni bàbá mi ń jẹ́, Modúpẹ́ Ọlá nìyá mi. Àwọn ni ọlọ́kọ̀ tó wà mí wáyé. Wọ́n bí mi ní ó lé díẹ̀ ní 50 ọdún báyìí. Ó lé díẹ̀ láàdọ́ta. Bí eré bí eré, ńgbà wọ́n bí mi, mo bára mi lọ́yìn àkàtà wọn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àṣà ilé tiwa, àdúgbò tí wọ́n bí mi sí, Ìbàdàn ni wọ́n bí mi sí o. Ìlú Ìbàdàn ni wọ́n bí mi sí. Wọ́n ń pe àdúgbò yẹn ní Èkó Tẹ̀dó. Ilé agboolé kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ń pè ní agboolé olódò. Ṣùgbọ́n nísìnyí wọ́n ti ta ilẹ̀ ibẹ̀. Ilé olódò ni wọ́n ń pè bẹ̀. Ibẹ̀ ni wọ́n bí mi sí ńgbà yẹn. Bí eré bí eré. Ṣùgbọ́n ó ṣe pàtàkì nínú ìdílé mi wípé tán bá ti bí ẹ, tó bá ti pé ọmọ ọdún bíi 7, wọ́n á mú ọ kúrò, ó lọ sí ọ̀dọ̀ ìyá tó mú bàbá mi wá sí Ìbàdàn.
Ìyá tó bí bàbá yín àbí tó?
Òun ló bí bàbá mi láàpè. Torí Ọlọ́run ò dá wọn. Ṣùgbọ́n àwọn mú bàbá mi láti kékeré. Àwọn wá Ìbàdàn wá ṣòwò. Ọmọ ẹ̀ àbúrò ni wọ́n jẹ́ sí bàbá mi. Àwọn làwa mọ̀ ní ìyá bàbá. Ṣé mọ̀ kí ìbí dá ńgbà náà, wọ́n máa ń da ìbí pọ̀ ni. Ẹ ní mọ̀ wẹ́ gbogbo wa, bàbá bàbá mi bàbá mi náà la máa pe gbogbo bàbá lágbolé.
Bẹ́ẹ̀ni.
Ìyá mi, ìyá mi náà la máa pe gbogbo ìyá lágbolé.
Tí wọ́n ní mẹ́ni tó bẹ́ nìkan sẹ́nìkan.
Torí pé ìran Yorùbá nígbàgbọ́ wípé Igi kan ni wá, gbogbo wa jọ wà papọ̀ bẹ́ẹ̀ yẹn ni bí wọ́n ti bí wa nìyẹn. Wọ́n dà mí, wọ́n mú mi, wọ́n mímì náà wá bí wọ́n ti máa ń ẹ̀gbọ́n mi ṣáájú wa. Ibẹ̀ ni mo wà látìgbà tí mo wà lọ́mọ primary 2 títí tí mo fi jáde primary 6. Màmá yìí ló máa ń kọ́ wa ní àwọn bá ti ṣe ilé ayé wa. Torí àwọn ni wọ́n ní ọ̀nà tá a fi lè ṣe ilé ayé wa, wọ́n dẹ̀ máa ń ṣàlàyé ẹ̀ fún wa. Wọ́n máa ń kó wa, a máa jókòó tí wọ́n. Màmá yìí ló máa ṣàlàyé bá ti máa ṣe fún wa, àwọn nǹkan tá a lè ṣe àtàwọn nǹkan tá a gbọdọ̀ ṣe. A dẹ̀ ń ṣe ńgbà náà, Olódùmarè dẹ̀ ń fún wa ṣe. Ara ẹ̀kọ́ tí mo kọ́kọ́ kọ́ ńgbà tí mo dé bẹ̀ ni pé màmá yìí máa jí wa, á ní kí n bẹ̀rẹ̀ sí gbálẹ̀. Ilẹ̀ tó ní kí n máa gbá yìí, ilẹ̀ yẹn tóbi, mo wá ń sunkún lọ́jọ́ náà pé ah, báwo lẹ́ ti ní kémi nìkan máa gbálẹ̀ tó pọ̀ tó báyìí? Ìyá ìyá wa dá mi lóhùn wípé ṣé mi ò gbọ́ nǹkan tí ìgbálẹ̀ ń sọ ni? Mo ní ìgbálẹ̀. Ṣé ìgbálẹ̀ máa ń sọ̀rọ̀ ni? Ìgbálẹ̀ ń sọ̀rọ̀. Mo ní ìgbálẹ̀ ń sọ̀rọ̀. Ó ní ìgbálẹ̀ ń sọ̀rọ̀. Mo ní kí ni ìgbálẹ̀ ń sọ? Wọ́n ní bí mo ti fi ń gbálẹ̀ yẹn, ìgbálẹ̀ yẹn ń sọ pé yóò yọ, yóò yọ, yóò yọ. Bí mo dẹ̀ ti ń ṣe ńgbà náà nìyẹn. Ìyẹn ló jẹ́ kí n kọ́kọ́ mọ̀ pé àṣé ìgbálẹ̀ máa ń sọ̀rọ̀. Bí mo ti bẹ̀rẹ̀ ìgbé ayé mi nìyẹn. Màmá yìí ló kọ́ mi bí wọ́n ti ọkùnrin gbọ́dọ̀, gbogbo iṣẹ́ tí ọkùnrin, obìnrin ṣe pátápátá lọkùnrin gbọ́dọ̀ ṣe ní lọ́dọ̀ màmá. Èmi ni mo máa ń lo ata tá a fi máa ṣe rice lọ́jọ́ Sunday. Ṣé mo pé nígbà yẹn kì í ṣe No, ẹ̀rọ báwo?
Ṣé ń bí ẹ̀rọ? Ọlọ.
Ọlọ ni.
Ẹ̀yin?
Èmi ni màá lo ata tá a fi máa ṣe rice lọ́jọ́ Sunday. Bá a ti wà nìyẹn. Ṣé mo pé nígbà náà kì í ṣe ojoojúmọ́ lèèyàn ń jẹ rice?
Ah, ẹ̀ẹ̀kan lọ́sẹ̀.
Ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ ọjọ́ Sunday. Ah, so èmi ni màá lo ata tá a fi máa ṣe rice. Tí n bá dẹ̀ ti jí láàárọ̀ tí n bá ń lọ school, màá kọ́kọ́ gbé bread àti tàbí tó bá jẹ́ pé ẹ̀wà ni ó máa kàn mí níjọ́ yẹn, ẹ̀wà náà ni màá gbé. Màá gbé láti Èkó Tẹ̀dó yẹn, màá ti fẹsẹ̀ rìn lọ síbi tí General Post Office wà nísìn. Nẹ General Post Office yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ́ lọ́wọ́ ńgbà yẹn ni.
Ẹ kiri ẹ̀wà àti búrẹ́dì?
Mi ò kiri, mò ń gbé lọ sí shop. Torí ìsọ̀ yẹn ni màmá ti máa tajà. So á gbé, á ti se oúnjẹ ńlé, á gbé oúnjẹ lọ síbẹ̀. Tá a bá ti débẹ̀ tán, àwọn èyí tí wọ́n bá máa sè bí iṣu tí ò ṣe é sè lẹ̀ tá a ti bẹ sílẹ̀ lánàá tá a kó sínú omi, wọ́n á ṣẹ̀ṣẹ̀ kó sínú apẹ ní sísè. Màá wá dìde ńbẹ̀. Màá ibẹ̀ ni màá ti, torí mo ti wẹ̀ ń dàjí tẹ́lẹ̀tẹ́lẹ̀, màá kàn tún wá sapá ṣọṣẹ̀. Màá ti, ibẹ̀ màá ti wọ aṣọ ilé ìwé tí màá ṣẹ̀ṣẹ̀ wá padà wá sílé l'Ékòó Tẹ̀dó yẹn láti wá wọ lọ sí ilé ìwé tí mo lọ. Salvation Army School ni mo ti ka primary school.
Ẹ̀sìn tẹ́ mẹ́nu bà.
Salvation Army School ni. Ìgbà tí mo kúrò níbẹ̀ ni mo lọ sí Ẹlẹ́yẹlé Secondary School. Mo kúrò ní Ẹlẹ́yẹlé, ìgbà tí mo fi máa wọ secondary school yẹn, wọ́n á dá wa padà tí a bá ti parí primary 6 yẹn. Torí pé sáà ti wà tá a fẹ́ lò lọ́dọ̀ màmá láti kẹ́kọ̀ọ́. Màmá yìí ló máa ṣàlàyé àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún wa. Ṣé ẹ mọ̀ pé àwọn àgbàlagbà àgbà yẹn máa ń lójú inú? Òun ló jẹ́ kí n mọ̀ wípé màá mọ àwọn èèyàn ńláńlá. Màá bá àwọn àgbàlagbà ṣe púpọ̀. Ó ní ṣùgbọ́n mi ò gbọdọ̀ ṣàwo òmùlẹ̀ o pẹ̀lú ẹnì kankan. Ó ní torí tí n bá ṣe awo òmùlẹ̀, ó ní màá dẹrú. Ó ní ṣùgbọ́n tí mi bá ti ṣe awo òmùlẹ̀ pẹ̀lú ẹnì kankan, ó ní màá dúró gẹ́gẹ́ bí orí. Mi ò sì kí gbàgbé ọ̀rọ̀ yìí títí títí di bí mo ti wà, mi ò kí gbàgbé ẹ̀. Mi ò ṣe ìmùlẹ̀ kankan pẹ̀lú ẹnì kankan. Bí mo ti bá àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá nìtò, mi ò ṣe ìmùlẹ̀ kankan pẹ̀lú ẹnì kankan. Torí màmá yìí ti ṣàlàyé ẹ̀ fún mi tipẹ́tipẹ́. Ara àwọn nǹkan tó nù wá nísìnyí nílẹ̀ Yorùbá nù. Torí àwọn òbí, àwọn ọ̀dọ́ àgbàlagbà, àgbàlagbà ni yóò ti wo ọmọ, yóò ti wo bó ti máa jẹ́. Yóò ti wo. Mo ní alájọṣe kan, Túnjí Fọlájìmí. Ó sọ fún mi, ó ní pé ìgbà tó ń gbọ́dọ̀ ìyá ìyá òun pé ìyá ìyá òun máa sọ fún òun pé Túnjí, Túnjí, ó jẹ́ èèyàn o, àmọ́ má bá wọn sáré ayé o.
Má bá wọn sáré
Sáré ayé o. Má bá wọn sáré ayé o. Ó ní ayé ò sì tí ì dé báyìí ńgbà náà. Ṣùgbọ́n àwọn ìyá yẹn wọ́n máa ń mọ sàkún ìrìn àjò ọmọ tí irú ẹ̀ ò fi bẹ́ẹ̀ ṣẹlẹ̀ mọ́ nísìnyí. Níbi àwọn ìyá yẹn ti tọ́ wa ńgbà yẹn, a sì gbádùn ẹ̀ torí pé ó fi wá lọ́kàn balẹ̀, ó jẹ́ ká rí ibi gbẹ́sẹ̀ wálé. Nígbà tí mo kúrò ní ọ̀dọ̀ màmá l'Ékòó Tẹ̀dó, mo padà sọ́dọ̀ bàbá mi, mo bẹ̀rẹ̀ sí gbé pẹ̀lú wọn. Ìgbà tí mo wọ secondary school, Ẹlẹ́lẹ́ secondary school, títí tí mo fi jáde. Ìgbà tí mo jáde, mo bẹ̀rẹ̀ ìrìn àjò míì. Lójú bàbá mi, bíi pé bí mo ti jáde secondary school kí n wọ yunifásítì lórí lójú wọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ mi yà, ó yà bàrà.
Mo ló yà.
Ó ṣeun, ẹ ṣeun. Ohun tó jẹ́ ó yà ni wípé mo wà ní yàrá akẹ́kọ̀ọ́ ní ọjọ́ kan. Olùkọ́ wa, mo máa ń ṣì ń dúpẹ́ lọ́wọ́ màmá yẹn dòní. Torí wípé ọ̀tọ̀ ni kéèyàn jẹ́ olùkọ́.
Ṣé iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀?
Iléèwé girama.
Ẹ ti wọ girama ńgbà yẹn.
Mo ti wọ girama. Olùkọ́ yìí, màmá yìí ń jẹ́ Èyítáyọ̀ Yẹ́misí Fáníran. Wọ́n ti di aya ọlọ́kọ̀ báyìí.
Wọ́n ń bẹ.
Wọ́n ń bẹ, wọ́n ń bẹ. Màmá yìí, a wá ń ṣe, à ń kàwé, à ń ṣe iṣẹ́ lọ́wọ́ ńjọ́ náà, Yorùbá là ń ṣe. Wọ́n wá béèrè wípé ǹjẹ́ kí ẹ̀sìn ọ̀làjú tó dé, ǹjẹ́ Yorùbá ní Ọlọ́run?
Kí ẹ̀sìn ọ̀làjú tó dé,
ǹjẹ́ Yorùbá ní Ọlọ́run?
Wọ́n ń béèrè nínú kíláàsì.
Wọ́n ń béèrè nínú kíláàsì yẹn bẹ́ẹ̀. Ah! Ní gbogbo àwọn ọmọ kíláàsì wa sọ pé wọ́n bá nawọ́ pé kò sọ Ọlọ́run ò lọ́lọ́run, èmi ṣá nawọ́. Ìyá ìwà ń wò pé ah, kí ni mo nawọ́ fún wa ní ẹ̀hẹ́n? Kí ló fẹ́ sọ? Mo wá dìde, mo wá ní Yorùbá lọ́lọ́run, alólódùmarè. Wípé níbo tí Yorùbá ò bá lọ́lọ́run, kí ló dé tí wọ́n ń gbàgbọ́ pé kinní kan ní òdìdí ń bòrò, kinní kan ní aláṣẹ ìdáyé, kinní kan Olódùmarè ní olúborí ọgbọ́n, òun lélẹ́tẹ̀ ìyanu, òun lọ́ba tó ń bẹ kí bẹbí ó tó máa bẹ. Pé ó túmọ̀ sí pé Yorùbá ní Ọlọ́run, wọ́n sì ń ké pè lọ́nà tó yé wọn, ó sì ń gbọ́. Màmá yìí wá wò mí báyìí, ó wá sọ fún mi pé tá a bá ti ń parí ẹ̀kọ́ yìí, kí n wá bá wọn ní staff room.
Olùkọ́ yín sọ bẹ́ẹ̀.
Ó sọ bẹ́ẹ̀. Bàtà dẹ̀ parí ẹ̀kọ́, mo bá lọ bá wọn staff room wípé ẹ náà fẹ́ rí mi. Wọ́n ní akéwì ni ẹ́, mo ní mi ò kéwì rí mà. Wọ́n ní àní akéwì ni ẹ́, mo ní mi ò kéwì rí. Ní àwọn fún ẹ lọ́sẹ̀ kan, ó gbọ́dọ̀ kó ewì wá fún mi. Mi ò kọ ewì rí, mi ò kéwì rí. Mo wá kúrò lọ́dọ̀ wọn jọ yẹn. Kíní yẹn wá ń dààmú mi. Ewì, n kọ ewì rí, mi ò mọ tó ń jẹ́ ewì, mi ò kọ́ rí. Mo máa ń kà á o, èyí táwọn bàbá Fálétí ti kọ, èyí táwọn àgbàlagbà ti kọ, but mi ò kéwì rí. Mo ṣáà ń rò ó. Nígbà tí ọ̀sẹ̀ kan yẹn fẹ́ pé, ara nǹkan tí mo máa ń sọ nìyẹn pé àwọn olùkọ́ ọ̀gbà yẹn ní ojú inú púpọ̀. Wọ́n ní ojú inú púpọ̀. Ṣé ẹ mọ̀ pé ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó lójú inú kó tó lè mọ ohun tó ń bẹ nínú kọ̀ọ̀kọ̀ akẹ́kọ̀ọ́? Kọ̀ọ̀kọ̀ akẹ́kọ̀ọ́, ẹ mọ̀ pé Ó pamọ́ púpọ̀.
ó pamọ́.
Ṣùgbọ́n téèyàn bá, olùkọ́ gbọ́dọ̀ ní ojú inú láti fi fà á jáde pé nǹkan tẹ́lẹ̀ yìí ó jẹ́ ní.
Nǹkan báyìí ń bẹnu ara
báyìí. Ó kàn, màmá, ó kàn sọ fún mi, mo wá rẹ́rìn-ín. Nígbà tó yá, mo wá jókòó níbi ẹnu géètì wa, mo wá rí bàbá náà àti obìnrin kan tí wọ́n ń sọ̀rọ̀. Bàbá yẹn wá ń sọ pé, "À, ọ̀rọ̀ Mọ́kà jarímọ́jàgùn ni. Jarímọ́jàgùn."
Ọ̀rọ̀ Mọ́kà.
Pé jarímọ́jàgùn ni. Ah, ọ̀rọ̀ yẹn rí bákan lára mi. Ṣùgbọ́n mi ò fẹ́ béèrè pé kí lọ̀rọ̀ Mọ́kà fi rí jẹ́ jarímọ́jàgùn. Èmi kàn mú jarímọ́jàgùn tí wọ́n sọ yẹn ni.
Kí wá ló ṣe nítumọ̀ sẹ́yìn?
Ah, wípé jarímọ́jàgùn. Ògùn ló lọ́jọ́ kan pọ́njú, orí ẹni ló lọ́jọ́ gbogbo. Orí ní ń gbé ni kì í sóríṣà. Ìyà ń jẹṣin ẹnu mọ jójó, ṣé kẹ́ṣẹ́ tinú ni àbí ìjánu tẹṣin? Ṣó ti yé? Mo wá bẹ̀rẹ̀ sí tú ọ̀rọ̀ yẹn papọ̀. Mo wá rántí pé Màmá Lẹ́kọ̀tẹ̀dó sọ ìtàn kan fún mi rí ńgbà kan nígbà tí Àgbìgbò àti Ọ̀kín.
Àgbìgbò.
Àgbìgbò, ẹyẹ àgbìgbò àtọ̀kín.
Ẹ̀ta ẹyẹ ọ̀kín.
Tí wọ́n ń du oyè, ipá àwọn làwọn ó jọba ẹyẹ. Wọ́n wá ṣàlàyé fún mi, wọ́n sọ̀tàn yẹn fún mi. Mo kàn kó ewì yẹn ni. Bí mo ti bẹ̀rẹ̀ sí kó ewì nìyẹn. Mo bá kọ gbogbo ìtàn yẹn.
Ẹ̀kọ́ lẹ̀.
Mo kọ papọ̀ mọ́. Mo bá lọ bá màmá yẹn, olùkọ́ mi yẹn ní àárọ̀ Monday pé mo ti kó ewì mà. Wọ́n bá ní kí n wá bí wọ́n ti wò, wọ́n wò lọ́wọ́ mi. Wọ́n wá kọ note. Wọ́n ní kí n máa mú lọ sí NTA Ìbàdàn.
NTA Ìbàdàn.
Ìwọ náà ó sọ pé NTA Ìbàdàn.
Fi ṣe kí ni?
Wọ́n ní kí n lọ bá ẹnìkan tó ń jẹ́ Adé Oyin Adéjọbí, ọmọ bàbá Oyin Adéjọbí ni bàbá bọ̀dá yẹn lọ́dún náà. Wọ́n ṣiṣẹ́ ní NTA. Mo bá mú lẹ́tà yẹn, mo bá mú ó dọ̀dọ̀ wọn. Nígbà tí mo dọ́dọ̀ bàbá yẹn, native ni mo wọ̀ lọ́jọ́ yẹn, mo dọ́dọ̀ wọn. Mo ti fún wọn lẹ́tà yẹn, wọ́n wo lẹ́tà yẹn báyìí. Wọ́n ní kí n ká lọ pọ́dọ̀ bàbá Gbádé Àlè ni mò ń lọ.
Gbádé Àlè. Ṣé gbogbo àwọn tẹ̀ ń dákọ̀ ẹ̀ sí ni?
Ah, NTA Ìbàdàn ni wọ́n wà ńgbà náà. Bàbá Gbádé Àlè ló máa ń ṣe, àwọn ló wà ní ewì kíké, àwọn ni wọ́n wà ní àwọn tó ń kéwì, àwọn ló máa ń record gbogbo àwọn tó ń kéwì, àwọn ni olóòtú ètò wọn. Bákan náà gbogbo èrè àgbẹ̀, iṣẹ́ àgbẹ̀, bàbá Gbádé Àlè ní ńgbà yẹn. Ah, mo bá dọ́dọ̀ wọn, mo bá lọ fún wọn lẹ́, bí mo ti dọ́dọ̀ bàbá Gbádé Àlè, wọ́n kàn wò báyìí, wọ́n bá ní pé kí n ka tó wà lọ́wọ́ mi. Mo bá ka ewì yẹn fún wọn. Wọ́n bá ní kí wọ́n lọ kó kámẹ́rà wá.
Kámẹ́rà kí ni?
Wọ́n dẹ̀ kó kámẹ́rà mẹ́ta wá.
Wọ́n wá yà yín.
Wọ́n dẹ̀ record ewì mi.
Ṣé ẹ rántí díẹ̀ nù ewu?
Òun náà ni mo rọra ń ké fún ọ lẹ́ẹ̀kan o.
Ẹ dákun, ẹ ké díẹ̀.
Ó ní mo ní jarí mọ́jà àgùn, ògùn ló lọ́jọ́ kan pọ́njú, orí ló lọ́jọ́ gbogbo, orí ẹni ní gbé ni kì í sóríṣà. Ìyá ń jẹ sí ẹnu wọn jójó, ṣé kẹ́sẹ́ ti nínú àbíjánu tẹnu, àbẹ́ẹ̀rí pé kádàrà ló sọ, àbẹ́ẹ̀rí pórí ló ṣẹ̀ṣin doníjọ́ àìrílù ni mo fi mo mi ò lè rántí gbogbo ẹ̀ tán. Ewì yẹn sì wà nílé mi tí mo tọ́jú ẹ̀ sí dọ́là. Bí wọ́n ti record mi nìyẹn. Ah, eré ni àwàdà ni. Ọjọ́ tó máa transmit gbogbo.
Lòkìkí bá kàn.
Òkìkí bá kàn, mo wọ school, gbogbo wọn bá ń
Àwọn ọ̀rẹ́ yóò mọ̀ pé bí ọdún rèé.
Gbogbo wọn bá ń kí mi.
Bí ọdún nìyí.
Nínú olùkọ́ mi náà dùn. Àṣé wọ́n ti pe tó wà lára mi jáde ńjọ́ náà.
Wọ́n pè jáde.
Àṣé wọ́n ti pè jáde. Bí èrò tí wàá ń bẹ̀ mí wò nìyẹn. Tí mo bá jókòó, èrò á bẹ̀ mí wò. Màá mọ̀ pé mo lálejò èrò, màá dẹ̀ gba èrò láàyè, màá dẹ̀ bẹ̀rẹ̀ sí í kọ́.
Èrò, nígbà tá à ń pé èrò, mo rò pé àwọn èèyàn wà ń ya wá.
Èrò.
Èrò, ìròrí.
Ìròrí ló ń bá mi lálejò. Mo wá ń gbà láàyè. Mo wá ń ṣe àkọsílẹ̀ tó ń sọ fún mi. Òun ló dẹ̀ mọ̀ pé gbogbo ohun tá a máa ń ṣe ó ń bẹ lára wa, ṣùgbọ́n tí wọn ò bá tí ì pè jáde, ìránṣẹ́ ni kò ní jíṣẹ́. Òun ni mo fi máa ń dúpẹ́ lọ́wọ́ olùkọ́ mi yìí dáadáa, Èyítáyọ̀ Yẹ́misí Fáníran, aya ọlọ́kọ̀. Mo máa ń dúpẹ́ lọ́wọ́ wọn gan. Àwọn ló pe ìránṣẹ́ yẹn jáde tí ìránṣẹ́ yẹn fi mọ̀ pé òun gbọ́dọ̀ tètè máa sìn mí. Bó ti bẹ̀rẹ̀ sí sìn.
Ṣé ẹ̀sìn rí mọ̀mọ́ náà?
Wá, mo sì kí wọn fún ayẹyẹ ọjọ́ ìbí wọn tó kù láìpẹ́ yìí.
Níjọ́ wo?
Ní bí ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tó lọ, on the 23 ni wọ́n ṣe ọjọ́.
Ẹ dákun, ṣé ẹ lè fún nọ́mbà wọn ká gbọ́dọ̀ wọn?
Mo lè fún yín nọ́mbà wọn.
Ẹ ṣe wí fún wọn.
Mo kọ ewì gan fún wọn lórí ọjọ́ ìbí wọn tí wọ́n ṣe.
Ń bẹ lọ́yìn.
Ó wà lọ́wọ́ mi, ó wà lórí fóònù mi gan.
Àgbà á dé ọ̀dọ̀ mọ̀mọ́ yẹn. Mo ṣèlérí, tẹ́ ẹ bá fún wa láyè o, á dé bẹ́ẹ̀.
Bí màmá yìí ti pe ohun tó wà lára mi jáde nìyẹn. Ó wá dẹ́rù bà mí débi pé èmi náà mọ̀ pé mo ti ń láwọn àlejò tí mo dẹ̀ ń farabalẹ̀ láti gbàlejò. Bí eré bí eré, mo bẹ̀rẹ̀ sí kọ ewì. Mo bẹ̀rẹ̀ sí kọ ewì. Ó wá dọjọ́ kan, àti ẹ mọ̀ pé a ṣe WAEC.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tá a wá parí WAEC, wọ́n wá pè wá, wọ́n à ń ṣe valedictory service, ìtàn máa ń pè ní kíní ọ̀pin ọdún fáwọn akẹ́kọ̀ọ́.
Ọ̀pin ọdún.
Gbogbo wa wá wà níbẹ̀, àwa jókòó. Bá a ti jókòó, àwọn alága òbí àtolùkọ́, àwọn náà ti jókòó, gbogbo wa ti jókòó. Wọ́n kàn déédéé pé tíṣà wa, olùkọ́ wa kàn pè mí ni. Ó bá ní arákùnrin, mo ní o, ó ní arákùnrin, mo ní, ó ní bí ọdún bóyá máa bọ̀, ẹ wá gbà.
Kí ni?
Mo ní kí ni sà? Ó ní bó ṣe ewì ìṣẹ́jú 3 fi bá mi sọ fún àwọn ọ̀rẹ́, fi bá mi bá wọn sọ̀rọ̀ àtàwọn tó jókòó níbí. Ṣé ẹ mọ̀ pé títí tí mo fi nawọ́ tí mo fi gba microphone, mi ò tí ì mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. Ṣùgbọ́n bí mo ti ń gba microphone tí mò ń mú lọ sẹ́nu báyìí, èrò yẹn sì wà tọ̀ mí wá. Ó ní kí n máa sọ fún wọn wípé ọmọ oníwèé 10 níbo lẹ̀ ń rè.
Ọmọ oníwèé 10.
Níbo lẹ̀ ń rè.
Yunifásitì ni.
Mo bá bẹ̀rẹ̀ sí ṣàlàyé.
Polytechnic.
Mo bá bẹ̀rẹ̀ sí ṣàlàyé fún wọn pé ìpín ta kókó ayé fún wa o. Àmọ́ bá ti rìn o. Wípé ọ̀pọ̀lọpọ̀ wa a lè má ríra wọn láéláé. Àwa kọ̀ọ̀kan á máa kàn ríra wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwa kan ó sì tún lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àlèkà mọ́ká tó tún pàdé. Mo wá ṣàlàyé fún wọn jọ́ náà pé gbogbo wa kọ́ la, gbogbo orí gbogbo kọ́ ni ó sunkún sí o, torí gbogbo wa kọ́ la lọ yunifásitì. Mo ní tí gbogbo orí bá ń sunkún sí, ìrókò ní sínú igbó mọ́. Mo sọ fún wọn lọ́jọ́ náà wípé kì í ṣe gbogbo wa la lọ polytechnic. Mo ní àwọn kan ò sì ní lọ, àwọn kan kì í ṣe gbogbo wa náà láti lọ NCE. Mo ní àwọn kan ò sì ní kàwé mi mọ̀ lẹ́yìn ẹ̀yìn tá a ti jọ kà yìí.
Iṣẹ́ ni ó lọ ṣe.
Ìpè iṣẹ́ ni ó lọ kọ́.
Òwò ni ó lọ ṣe.
Mo ní bí ìrìn àjò wa ó ti pẹ̀ka nìyẹn. Mo ní ṣùgbọ́n tó bá tún bẹ́ẹ̀ nú àkọọ́lẹ̀, mo ní tí Yorùbá ń sọ pé ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún.
Ọdún.
Wípé kì í ṣe pé wọ́n ó kú, nítorí pé ìrìn àjò ayé wọn ó pẹ̀ka ni, kálukú ó lọ. Mo ní ṣùgbọ́n wọ́n ní ọgbọ̀n àgbà náà ò lè ṣàṣàrò pọ̀gbọ́n oṣù. Mo ní kì í ṣe pé àwọn náà ó sọnù nítorí pé èrò wọn ó bẹ̀rẹ̀ torí bùkátà ò ní jẹ́ wọn ríbi jókòó sí. Mo nítorí náà mo ní kí gbogbo wọn múra ibikíbi tí wọ́n bá bára wọn kí wọ́n ṣe dáadáa, torí wípé kí wọ́n di ibẹ̀ mú àmúlélẹ̀ torí ọjọ́ ọ̀la wọn nìyẹn. Mi ò sọ jù bẹ́ẹ̀ lọ.
Kábíyèsí.
Ariwo bá sọ, èmi kan tí mo sọ̀rọ̀ mi ò mọ ibi tọ́rọ̀ ti wá. Torí àlejò èrò ló bẹ̀ mí wò ni mo fi ń ṣàlàyé ẹ̀ ńgbà náà. Mo wá kúrò ńbẹ̀, mo wá ní láti lọ jókòó. Olùkọ́ mi yìí ó wà níbẹ̀ ńjọ́ náà, wọ́n tún kọ ìwé pélébé sí mi pé kí n múra sí i. Àwọn ìwúrí tí a rò pé ó yẹ káwọn olùkọ́ máa ṣe fáwọn akẹ́kọ̀ọ́ ni. Nǹkan tí mo fi ń sọ nìyẹn wípé àwọn olùkọ́ yìí wọ́n ní ojú inú púpọ̀, pàápàá jùlọ ìyá yìí. Ó pe kíní yẹn jáde, wọ́n pe kíní yẹn jáde lára mi lọ́jọ́ náà.
Láti ìgbà náà kí nínú òkú lọ́ra mi. Ẹ wá wo ọ̀rọ̀ yẹn. Nígbà tí àwọn òbí mi ń retí pé kí n wọ yunifásitì straight, èmi náà wọ yunifásitì, mo kàn bára mi láàrin àwọn tíátà ni. Bí mo ti wà ní àwọn tíátà, ó yà mí lẹ́nu. Ìkan nínú àwọn ọmọ tá a jọ wà nílé ìwé ló sọ fún mi nígbà tá a ti kó tó di pé mo kéwì tí mo ké láti ló sọ pé Bíọ́dún ò sì máa wá cultural center lọ́dọ̀ ẹnìkan tó ń pè ní Adéọ̀rẹ́ bíi wípé ó sì lè máa fọ̀nà ẹ̀ o. Mo bá ní màá wá, mo bá lọ síbẹ̀. AO Movies ni wọ́n pe bàbá yẹn, Adéọ̀rẹ́ bíi. Àwọn ni wọ́n wá sọ fún mi bí wọ́n ti wò mí, àwa jọ sọ̀rọ̀ bí ìṣẹ́jú 2, wọ́n wá wò mí. Wọ́n ní èrò ń bẹ lára ẹ̀ pé kí n tọ́jú ẹ̀. Mo ní mo ti gbọ́ fa ìṣe sá. Wọ́n wá ní pé mo wá rí báírò mẹ́ta lọ́wọ́ wọn. Wọ́n á ní kí ni báírò mẹ́tẹ̀ẹ̀ta yìí ń ṣe? Wọ́n wá ní àwọn máa ń kọ̀wé ni. Mo ní èmi náà máa ń fẹ́ kọ̀wé. Mo wá sọ fún wọn pé èrò mo fẹ́ kọ àwọn ìtàn kan. Wọ́n wá ní ó dáa wípé iṣẹ́ tí red biro ń ṣe wọ́n sọ fún mi, iṣẹ́ tí blue ń ṣe wọ́n sọ fún mi, iṣẹ́ tí black ń ṣe wọ́n sọ fún mi. Bí mo ti padà lọ lé nìyẹn. Ó wá jẹ́ kí ìwé kíkọ, torí eré oníṣe ni mo fẹ́ kọ, ó jẹ́ kó rọ̀ mí lọ́rùn. Mo ti mọ̀ pé red ni màá fi ṣàlàyé ibùdó, níbo ni wọ́n wà, kí ni wọ́n ń ṣe lọ́wọ́. Màá fi black kọ èdè tó bá jẹ́ èdè tí èṣe ti wá bí English, òun náà dẹ̀ ni màá fi kọ orúkọ ẹni tó ń sọ̀rọ̀, ṣùgbọ́n màá fi blue kọ ọ̀rọ̀ tí kálukú bá ń sọ. So action ni red máa máa kọ, blue máa máa kọ dialogue, Black máa máa kọ orúkọ àti èdè tó bá jẹ́ èdè tó yàtọ̀ sí èdè Yorùbá ń bẹ.
Dialogue.
Ó tán, bí mo ti bẹ̀rẹ̀ nìyẹn. Ìrìn àjò yẹn náà ni mo rìn. Àwọn ọ̀rẹ́ mi yòókù wá wá, àwa dá ẹgbẹ́ sílẹ̀. Nígbà tí Adé ọ̀rẹ́ bí yìí kúrò nìbàdàn, àwọn lọ sógun State, àwa yòókù wa kóra wa jọ, a jẹ́ mẹ́fà, àwa dá Àkọyọ Oòrùn sílẹ̀.
Àkọ́?
Àkọyọ Oòrùn.
Nílùú wo?
Nìbàdàn yìí náà ni.
Ẹgbẹ́ tíátà bí?
Ẹgbẹ́ tíátà làwa náà dálẹ̀, ṣùgbọ́n àwọn ò pè ní tíátà, orin nìkan la náà fẹ́ máa kọ.
Lè bá ń kọrin.
Àwa bẹ̀rẹ̀ orin làwa.
Ẹ̀yin mẹ́fẹ̀ẹ̀fà.
Wọ́n wá, àwọn yẹn ló wá wò gẹ́gẹ́ bí akéwì pé akéwì gbọ́dọ̀ lè kọrin. Wọ́n ní mi ò kọrin rí. Wọ́n ní à máa máa kọrin pé ẹni tó bá ń kéwì gbọ́dọ̀ lè kọrin. Wọ́n bá ní kí n lọ máa ṣe composition wa. So lọ́sẹ̀ẹ̀sẹ̀ mo gbọ́dọ̀ mú composition orin tuntun tuntun wá.
Tí a márùn tó kù yẹn náà sì wà?
Wọ́n wà.
Kí ló kọ wọn?
Èmi Abíọ́dún Adékànbí, Káyọ̀dé Àdìsá, Àyàndáre ni Àyàndáre Àyàn Olúwa tó dámiláre ní Dennis Joshua, David Ọládìran àti Ramoni Aláyàndé. Àwa márààrún tá a dá Àkọyọ Oòrùn sílẹ̀ nìyẹn. Àwa máa ń pe orúkọ wa ní Debrak.
Debrak.
Debrak, àpèlé orúkọ wa Debrak. So a bẹ̀rẹ̀, ọ̀nà tá a fi bẹ̀rẹ̀ lágbára gan, tó yẹ pé àwọn àgbàlagbà máa ń wò wá. Nígbà tí bàbá Awólọ́wọ̀ kú, a lọ record orin tiwa náà lẹ́ntì ẹ̀.
Sọ́jáde?
Ó jáde.
Orin fún Awólọ́wọ̀?
Yes.
Kó lẹ ti kọ́?
Ẹ mọ́kú ojú òpó dí o, àfèrèmọ̀jókù ẹnu sàẹ́wù koríko, ẹ̀yẹ́ kú ìtẹ́dófo, òwò àdẹ̀yìn ní ká tó fi karahun àkókò. Àwa ẹ̀ṣẹ̀ wa dá orin, akọrin yẹn, orin yẹn pọ̀ ńgbà yẹn. Akọ NTA record àwọn dẹ̀ play.
Wọ́n play.
Wọ́n play. Ńgbà tí a tún fẹ́ ṣe ìrántí bàbá Awólọ́wọ̀ lọ́dún kan, ìgbà yẹn ANTP ti wà, but àwọn ò join wọn, so I were forced láti join wọn nígbà yẹn. Àwọn bàbá, àwọn bàràdé ntọ́, Alhaji Ògún, gbogbo wọn bá wa, àwa àtàwọn omi tún a kì í bá ANTP ṣe ń gbà yẹn. Wọ́n wá bá wa yìí pé ah, àwọn ọmọ tó ń kọrin Yorùbá tó dùn tó dùn yìí.
Kí ló dé tí wọn ò sẹ́gbẹ́ òṣèré?
Wọ́n wá ká wa mọ́bi tá a ti ń kọrin wa kan, torí a travel lọ sí Ògbómọ̀ṣọ́, àwa ní accident nígbà tá à ń bọ̀, ṣùgbọ́n lọ́n yọ wá, ẹnìkan kò fara pa. So àwọn èèyàn mi wá ní mo gbọ́dọ̀ ṣe composition lórí Accident, mo wá ṣe composition yẹn pé gbogbo ọmọ àkọ́yọ̀ ọ̀run o, láíláí a ò ní gbàgbé ọjọ́ kẹrin, ọjọ́ kẹrin oṣù kejìlá 1988 ò tó kọjá láíláí, ṣùgbọ́n àtúndúpẹ́ ìfọ̀bọ̀ Olúwa tó kó wa yọ nínú ewu, ewu náà pàwòdì o, àdúpẹ́ fínníládìí ẹ̀ ń tó kó èèmọ̀ bọ̀ o, àdúpẹ́ f'Olúwa.
accident yẹn.
Ògbómọ̀ṣọ́ la wà o, Ajílété Àtàyàndáre àti Lásùn àti Káyọ̀dé àti Bíọ́dún wa, Rónkẹ́ o, Ọ̀pákùnmí òun Ràṣídà o, ọmọ Ṣógẹ Àìná Àlùkò àti Sọjí Akínrìndé wa, Àyànwálé nìkan ni ò lọ o, ọ̀rọ̀ rèé o, ẹ wá gbọ́ o. Ìpadàbọ̀ ìrìn àjò rèé tòun tewu lọ́nà Ọ̀yọ́ sÓgbómọ̀ṣọ́, ibẹ̀ ní lálá tìlù làkùtùkùtì o, ṣàdédé níjànú ọkọ̀já ó di gbòrògbòrò ó dìnnú gbò, Olúwa ló kó wa yọ, ògo ní òfòlù.
Ẹ kígbe Hosanna, ẹ bá mi yin Olúwa lókè ọba ńlá. Kò sẹ́ni fapágún nínú wa, kò sẹ́ni fẹsẹ̀gún nínú wa. Fíní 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 ládìẹ tó kó ìmọ̀ bọ̀ wá dúpẹ́ f'Olúwa. Àyàndáre yéye ó máa kú ewu o, ewu iná kì í
pa àwòdì, àwòdì
tó akọrin yẹn gbà yẹn. So wọ́n á wò pé àwọn bọ́ ọmọ yìí gbọ́dọ̀ wà lára wa. Bí wọ́n ti pè wá wá nìyẹn, bí wọ́n ti pè wá wá nìyẹn sínú ANTP. Ló fi jẹ́ pé nọ́mbà 24 ní mí nígbà tí mo join ANTP.
24?
Bẹ́ẹ̀ni.
Ní nọ́mbà yín?
Nọ́mbà mi ní gbogbo Ọ̀yọ́.
Bẹ́ẹ̀rù ṣe pọ̀ tó?
Bẹ́ẹ̀rù, èrò mélòó náà ló wà ńgbà náà ni wọ́n fi ń pè mí wípé mo ti wà nínú ẹgbẹ́, so mo ti tètè rí àṣírí ẹgbẹ́.
Ẹgbẹ́ òṣèré.
Ẹgbẹ́ òṣèré bí eré bí eré. Àwọn kan sọ pé ẹ kinní kan wà, àwọn kan ní mèrè lẹ́nìkan, ẹ ó ní kinní kan ni. Ṣùgbọ́n gbogbo nǹkan tí mo nígbàgbọ́ nínú ẹ̀ ni pé gbogbo ẹ̀bùn tí Olódùmarè bá fún ẹ, mọ̀ pé Ọlọ́run ló ní, kò ṣe tẹnì kankan. Gbogbo ohun tó o bá dẹ̀ ní pátápátá, fi fún Ọlọ́run, jẹ́ kí Ọlọ́run mọ̀ pé òun ló ní gbogbo.
Kẹ́ ẹ tó tẹ̀síwájú, ẹ má bínú. Ẹ ńgbà tí ẹ ń kọrin, ẹ ṣe ń kọrin bí Ògúndé báwọn?
Àwọn èèyàn náà sọ, mo kọ́ ńgbà náà, ó ń yè mí náà lẹ́nu bí mo ti kọ́. Ṣùgbọ́n màá sọ yìí pé ṣé mọ̀ pé orin tí ọmọ kékeré bá ń gbọ́ ní kékeré, ó máa ń ní ipa púpọ̀ nínú ìrìnàjò ayé ẹ̀. Nígbà tí mo wà lọ́dọ̀ màmá l'Ékòó Tẹ̀dó, bàbá kan bẹ wọ́n ń pè ní bàbá ẹ máa gbádùn nílé olórogún l'Ékòó Tẹ̀dó. Bàbá yìí ní àwọn orin Ògúndé tó pọ̀ Lọ́jọ́ Sunday, ó máa ń gbé àwo orin Ògúndé kéékèèké yẹn sí i.
lọ́wọ́.
Mo máa ń jókòó, mo máa ń gbọ́, ó máa ń dùn mọ́ mi. Mo máa ń fẹ́ràn ẹ̀. Pàápàá jùlọ Yorùbá tí bàbá Ògúndé fi máa ń gbé orin kalẹ̀, ó máa ń jẹ́ kó dùn mọ́ mi gan. Ibẹ̀ ni mo ti kọ́kọ́ mọ̀ pé láti lè kọ orin nílẹ̀ Yorùbá, o gbọ́dọ̀ gbọ́ Yorùbá dáadáa. O dẹ̀ mọ bí Yorùbá ti ń lo ọ̀rọ̀ wọn.
Bí wọ́n ti ń lo ọ̀rọ̀ wọn.
Á jẹ́ kí ó lè yé. Tí mo kọ pattern Ògúndé dáadáa, mo kọ́, mo kọ́, kọ́, mo kọ́, mo kọ́ títí mo kọ́ dáadáa. Torí di bí mo ti ń sọ yìí, tí anybody bá fẹ́ kọ orin tó jẹ mọ́ pattern Ògúndé, èmi ni wọ́n á wá wá. Kódà bọ̀dá Adé Ògúndé, táwọn náà bá wa ṣe tá, àwọn náà pàpà sọ pé, "Ah, lọ́dún ṣé kí dẹ́ ṣe pé màmá ń wá sọ́sọ́sà
Láti gbọ́ ọ̀rà.
Láti gbọ́ ọ̀rà mo ní Sọ́sà mo ní.
lọ́ọ̀sọ́sà. Kò rọrùn.
Mo ní màmí wá sọ́sọ́sà.
Kò rọrùn.
Mo ní màmí wá sọ́sọ́sà. Gbogbo wa la ẹ̀bùn yẹn wà ńbẹ̀. So ó dẹ̀ jẹ jáde. Ṣùgbọ́n gbogbo ẹ̀ mo máa ń Mo ṣe record, mo ṣe Ó jáde.
Ṣé ẹ ṣe record? Ṣó jáde?
Mo ṣe Mi ò, pattern Ògúndé kọ́ ni mo kọ.
Sáwọn èèyàn ní lọ?
Ṣé mọ̀ pé nígbà tí orin fíìmù bẹ̀rẹ̀ sí sún síwájú, Ọ̀gá Ìṣò ló ń ṣíwájú nínú orin fíìmù gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá Ìṣò ló máa ń kọ orin fíìmù gan. Bàbá Gébú náà máa ń kọ, Ọ̀gá Ìṣò máa ń kọ. Ṣùgbọ́n nígbà tó yá, Ọ̀gá Ìṣò kú. Nígbà tí Ọ̀gá Ìṣò kú ní 1992, Bùrà Wẹ̀mímọ́ ṣẹ̀ṣẹ̀, Wẹ̀mímọ́ Films, wọ́n ṣẹ̀ṣẹ̀ parí fíìmù wọn Senior Girls. Wọ́n wá ní Bíọ́dún, wọ́n wá rí mi, mo kọ orin kan fún Làbákẹ́ Bello. Nígbà tí Scala ṣì ń jẹ́ Scala n'Ìbàdàn. Làbákẹ́ Bello wá fẹ́ kí n wá ṣe rehearsal orin yẹn níbẹ̀. Mo wá lọ síbẹ̀ láti lọ ṣe rehearsal orin yẹn. Bí mo ti wá débẹ̀, orin yẹn, mo sì rántí orin yẹn dáadáa. Mo ti gba kádàrá tèmi, mo ti gba àyànmọ́ mi bó ti rí. Mo ti gba kádàrá tèmi, mo ti gba àyànmọ́ tí mo yàn o. Àìjẹun olóńgbò kọ́ ni òjì ó tájá bí wọ́n ti ń mọ̀ níran ìṣe ni. Àtẹ́wọ́ mo bá làwọn mẹ́ni tó kọ́ ohun gbogbo lọ́wọ́ orí ni. Orí tó sunwọ̀n kì í ṣàtàyé, orí tó burú látọ̀run ni. Ẹ ò rí mi rí kádàrá mi, ẹ ò rí mi ra àyànmọ́ mi o. Bí mo ti máa ń kọ, Ibrahim mọ́ mi mọ̀ pé ṣé mọ̀ pé àwọn onílàákàyè ó ti spot mi pé, ah, ọmọkùnrin yìí dẹ̀ da o. Ó kàn wá pè mí ni pé Bíọ́dún, òun ti parí fíìmù, òun gbórin fún Ọ̀gá Ìṣò, Ọ̀gá Ìṣò ló kú yìí o. Jọ̀ọ́ ṣó lè bá mi kọ funky style? Mo ní funky style, ó ní yẹn. Ó ní òun fẹ́ fi sí inú fíìmù òun Senior Girls. Mo ní màá bá yín kọ. Wọ́n bá ní pé ọjọ́ wo, mo ní tó bá dọ̀la ẹ wá. Ọjọ́ kejì wọ́n bá ní, wọ́n bá wá bá mi, wọ́n gbé mi sínú mọ́tò wọn. Àwa ń bọ̀. Mo wá bẹ̀rẹ̀ sí kọ wọn, mo wá ń kọrin yẹn. Ní mọ́ gẹ̀rẹ́gẹ̀dígẹ̀, ní mọ́ gẹ̀rẹ́gẹ̀dígẹ̀. Sẹ́tù ọmọge, ṣó gbọ́ ń pa ẹ̀ nípa kíni? Ṣó gbọ́ ń pa ẹ̀ nípa kíni? Ọ̀rọ̀ àwọn senior girls àtàwọn senior boys. Ìjà èyí lè ju ó gan tí ó ga jù ó lágbára. Ta ń lẹ́bi ni kò yé wa sẹ́. Ọkùnrin sọ pé tòun làárẹ̀, obìnrin sọ pé ọkùnrin jẹ̀bi.
Kò sẹ́ni tó fẹ́ take rárá, wọ́n pariwo, wọ́n sọ kiri. No mọ́ gẹ̀rẹ́ gẹ̀jígẹ̀, no mọ́ gẹ̀rẹ́ gẹ̀jígẹ̀. Sẹ́tù ọmọge, inú bùrọ̀dá mi mọ́ dùn gan-an bí mo ti bẹ̀rẹ̀ sí bá wọn kọrin fíìmù yẹn nìyẹn. Àwọn ọmọ wa bá wọn kọrin fíìmù wọn látòrí Senior Girls, Ọkọ Yóyó, Express Ladies, títí títí tí dé ayé Jóbélé àti the last one tí wọ́n ṣe. So bí gbogbo wa ti jọ wà papọ̀ nìyẹn. And Ọlọ́run dẹ̀ lò mí láti change nǹkan kan nínú orin fíìmù. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ orin fíìmù èpè ni wọ́n máa fi ń ṣẹ́. Èèyàn kì í lè kọ ọmọ rẹ̀. Pàápàá jùlọ ńgbà tí èmi Ọ̀gá Ìṣó àti Alhaji Ògún, àwọn méjèèjì tí kú, kọ́lọ́run fọ̀run kẹ́ wọn. Ní Lálùpọ̀n nígbà tí Bra Isiaka parí Okùn Fẹ́.
Eégún Bùnmi. Ah, kọ́lọ́run fọ̀run kẹ́ wọn náà.
Kọ́lọ́run fọ̀run kẹ́ àwọn náà. Ọ̀gá Ìṣó ló compose orin yẹn. Wọ́n wá ní kí èmi àti Alhaji Ògún wá jókòó ká jọ wá ṣe rehearsal pẹ̀lú àwọn. So ẹ rí i pé mo kéré, but àárín àwọn àgbàlagbà ni mo máa ń wà. Ọ̀gá Ìṣó kọrin yẹn ńgbà yẹn, èmi Aláyàndé lówùrọ̀ ọjọ́, mo lajú kérékété. A ò kúkú bí mi láfọ́jú, mo rìn nílẹ̀, mo ríran, ṣùgbọ́n lójijì ni mo fọ́ lójú. N ò rí wájú, n ò rẹ́yìn o, àwọn ọmọ méjèèjì Táyé Lolú àti Kẹ́hìndé Èjìrẹ́ ará Ìṣòkùn agbórí igi léfèrèfèrè, wọn ò mímọ́. So something like that. So bí Ọ̀gá Ìṣó ti máa ń compose orin wọn nìyẹn. So mo wá wò pé ah, torí wọ́n á parí ẹ̀, ẹ ṣàánú mi ayé, Ọlọ́run á ṣàánú rẹ o, Aláyàndé, ẹ ṣàánú mi, gbogbo style yẹn máa wò pé àwọn orin yìí ọ̀rọ̀ bẹ̀ lágbára, èèyàn ò ní lè kọ́ ọmọ rẹ̀. Nígbà tí Ibrahim wá parí Senior Guest, tó tún wá sọ pé kí tó wá bá wọn tún kọ orin, àwọn orin àárín fíìmù, ibẹ̀ ni mo ti wá sọ pé ẹ jẹ́ kí n change kínní. Ibẹ̀ ni mo ti wá change orin. Mo wá wò pé, mo wá tún orin yẹn kọ. Màá rántí orin yẹn nísìnyí. Àjùlọ àjùbọ̀ ní ti jí àfọ̀ṣẹ ráyé. Ó ní, màá rántí.
Ẹ rán yín létí.
Ẹ rán mi létí. Torí orin yẹn ó funny, mo fi ṣe, mo fi tún àwọn nǹkan kan ṣe wípé kó orin fíìmù jẹ́ èyí tá a lè máa kọ mọ́ra wa. Wípé tí a, màá, tí bá ti rántí àjùlọ. Mo ti wá bẹ̀rẹ̀ sí wò wípé mo wá rántí orin yẹn nígbà yẹn pé, máa sùn, Ọlọ́run mi máa máa sùn. Sórí báyé ṣe ń ṣe mí, bàbá tètè wá gbé mi níjà o. Koríko etí odò, èéṣe tí kì í ní sinmi. Àjùlọ àjùbọ̀ ní ti jí ọkọ̀ ṣẹ ráyé mi. Máa sùn, Ọlọ́run mi máa máa sùn.
Má sùn.
Orin yẹn, bí mo ti bẹ̀rẹ̀ sí tún orin yẹn kọ nìyẹn, báwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí kọ orin yẹn nìyẹn.
Wọ́n ń kọ káàkiri.
Wọ́n ń kọ mọ́ra wọn dáadáa.
tó Gbajúgbajà.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So mo ṣe àwọn àtúnṣe kọ̀ọ̀kan. Tèmi náà dẹ̀ máa sọ pé èmi náà ní ipa tèmi náà kó láti lè jẹ́ pé kí àwọn nǹkan kan. Nígbẹ̀yìn gbẹ́yìn, mo máa ń direct film. Mo ti bẹ̀rẹ̀ sí direct film torí wípé mo kàn ṣe eré kan, Ìgbà Ìmọ̀, nígbà tí òṣèlú fẹ́ padà, ní ìgbà tí Babangida sọ pé òun fẹ́ dá òṣèlú padà ńgbà yẹn. Mamsa wá ń sọ pé àwọn fẹ́ eré láti fi dá òṣèlú.
Àjọ Mamsa.
Àjọ Mamsa. Mo wá ní láti ṣe eré Ìgbà Ìmọ̀. Mo pe àwọn èèyàn mi, a jọ ṣe, bàtà ṣe tán, a lọ ta fún Bàbá Fálétí then. Wọ́n dẹ̀ rà lọ́wọ́ wa. Wọ́n dẹ̀ rà lọ́wọ́ wa lówó tó tówó. Nígbà yẹn 20,000 ni wọ́n rà lọ́wọ́ wa.
Ẹgbẹ̀rún lọ́nà ogún.
Lọ́nà ogún ni wọ́n rà lọ́wọ́ wa. So báwa náà ti bẹ̀rẹ̀ nìyẹn. Mo bá bẹ̀rẹ̀ sí direct. Bàbá Fálétí wá kọ iṣẹ́ kan, wọ́n pè ní, màá rántí orúkọ ẹ̀, Ọkùnrin tó jọkùnrin lọ. A wá wà ní agbo gbogbo wa, wọ́n kàn wá pè mí ní pé ìwọ ni wàá jẹ́ adarí wa. Àyà mi Mo kéré.
tí ó direct fíìmù.
Wọ́n wá ní kán lọ fún mi ní yàrá kan lókè, wọ́n lọ fún mi. Mo wá rántí ọ̀rọ̀ màmá lẹ́kọ̀ọ́ tẹ̀dó pé wàá máa àwọn àgbàlagbà. Ó bá àwọn àgbàlagbà ṣe, ó bá wọn rìn, ó sì bá wọn ṣe. Ṣùgbọ́n o gbọ́dọ̀ ṣàwò. Ṣùgbọ́n mo dúpẹ́, kò sí irú àwọn bàbá Fálétí ò fi nǹkan kan hàn mí lẹ́yìn ìmọ̀.
Lẹ́yìn ìmọ̀.
Lẹ́yìn ìmọ̀. Wọn ò, gbogbo nǹkan tó ń jẹ́ awo nǹkan kan. Torí bàbá Fálétí ò ṣàwò ògbóni kankan, wọn ò ṣàwò kankan. Ìmọ̀ ni bàbá believe nínú ẹ̀ pé téèyàn bá wá ìmọ̀, ìmọ̀ ní agbára. Mo bẹ̀rẹ̀ sí rìnrìn àjò pẹ̀lú wọn. Bí mo bá bá wọn ṣe ń gbà yẹn. Ìgbà tí mo ṣe yẹn tán, wọ́n fẹ́ ṣe Bàbá Ṣàngó fún BCOS. Nígbà tí BCOS pé 20 years, èmi náà wọ́n tún pè, mo tún bá wọn direct ẹ̀. Bí mo ti bẹ̀rẹ̀ sí direct lóríṣiríṣi, lóríṣiríṣi, lóríṣiríṣi nìyẹn. So mò ń ṣe fíìmù, sódò ó dẹ̀ ń rọ̀ mí lọ́rùn, kò kí ni mí lára.
Tí n bá ń ṣe, ó máa ń rọ̀ mí lọ́rùn torí pé màmá yẹn ó ti pe nǹkan tó wà lára mi jáde, ó dẹ̀ ti jẹ́ kí Olùkọ́ ọjọ́ sí, ó dẹ̀ ti jẹ́ kí n mọ̀ pé ẹrú mi ni.
Màmá olùkọ́ ọjọ́ sí.
Débi wípé mo mọ̀ wípé orin kíkọ, tí orin bá ń bọ̀, orin máa ń bọ̀ pẹ̀lú agbára ni. Ẹni tí orin bá wá bá lálejò tí ò bá mọ bó ti máa tún rọ, á fi rẹ̀ ṣépè nínú orin.
Á fi rẹ̀ ṣépè nínú orin.
Tí orin bá ń bọ̀, composition tó bá ń bọ̀, ó máa ń lágbára. Èdè tó lágbára ló máa ń gbé bọ̀. Ṣùgbọ́n tẹ́ni tó bá fẹ́ wá bá lálejò ò bá lágbára lórí ẹ̀,
yóò gbé rẹ̀ ṣépè.
Á gbé rẹ̀ ṣépè nínú orin.
Tí ó sì mú.
Tí a sì kò sọgbọ́n tí ò fi ní mú.
Àwọn tí wọ́n ṣépè nínú fíìmù náà ńkọ́?
Àwọn yẹn, ọ̀rọ̀ ilé ayé ò yé wọn púpọ̀ jù bẹ́ẹ̀ ni.
Eré wọn ń ṣe o, èpè pọ̀.
Eré kọ́ ni wọ́n ń ṣe torí àǹjọ̀nú ló gbé wọn wọ̀ ńgbà náà, torí àwọn kọ́ ni wọ́n ń sọ̀rọ̀ yẹn mọ́. Wọ́n gbé wọn pé kí wọ́n máa ṣe bí ẹnìkan ni. Àǹjọ̀nú ẹnìkan ni wọ́n ti wọnú So torí náà, kíní yìí ní àṣírí tó pọ̀ gan tèmi tètè mọ̀.
wọn. Wọ́n ti wọnú wọn.
So ó ràn mí lọ́wọ́. Mo lọ sí yunifásítì nígbẹ̀yìn gbẹ́yìn. Mo lọ kọ́ nípa ẹ̀kọ́ nípa èdè Yorùbá. Mo dẹ̀ kọ́ dáadáa. Mo mọ̀ ọ́ dáadáa. Mo dẹ̀ rí díẹ̀ dáadáa. Ìgbà tó yá, Bàbá Fálétí fẹ́ ya fíìmù wọn tó ń pè ní Baṣọ̀run Gáà. Professor Akànmí Ìṣọ̀lá, Dr. Lánìdé Akínlẹ́yẹ àti Bàbá Fálétí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí kú, kọ́lọ́run fọ̀run kẹ́ wọn.
Àmín.
Èmi ni ẹnì kẹrin wọn tá a jọ pètò.
Ǹjẹ́ mi náà ṣe nu Baṣọ̀run Gáà báyìí?
Ìwọ náà ṣe ń bẹ̀, ó rántí. A jọ pète pèrò bí a ti máa ṣe ni. For good 28 days ni mo lò ní Onírèké Guest House. Àtàárọ̀, àtọ̀sán, àtalẹ́, èmi àtàwọn bàbá yìí ni wọ́n fi máa ń pè mí ní ìgbà yẹn, ìgbà tá a fẹ́ ṣe Bàbá Ṣàngó ni wọ́n ti ń pè mí ní akéré má ṣe é pè léwe, àjókòó tàgbà má ṣe Torí mo kéré lọ́jọ́ orí lóòótọ́, but àárín àwọn àgbàlagbà lẹ ti máa bá mi.
pè ránṣẹ́. Iṣẹ́ tí wọ́n sì fún yín ṣe.
Iṣẹ́ àgbàlagbà.
Ó kọjá pé a fẹ́ wá mu pure water bí ọdún wa lọ rà wá torí tẹ́ ń ṣe gan-an.
Ó kọjá ẹ̀.
Ìtumọ̀ ẹnu. Àdúpẹ́ fọlọ́run. Ọ̀rọ̀ ni ẹ̀ ń gbọ́ lẹ́nu ọ̀jọ̀gbọ́n Abíọ́dún Adékànbí. Ẹ̀kọ́ wo ni ẹ lè kọ́ àwọn òbí àsìkò yìí tó jẹ́ pé ọmọ mi ò gbọ́dọ̀ gbọ́dọ̀ ìyá àgbà o, ọmọ mi ò gbọ́dọ̀ gbọ́dọ̀ ìyá àgbà o? Ẹ náà sì rè, ẹ̀kọ́ kan ò ṣe bẹ́ẹ̀ dàbí ẹni pọ́ wà tó.
Òun náà ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ nǹkan nù wá.
Ẹ sá wò.
Ó nù wá torí wípé ìṣesí àti ìhùwàsí tí àwọn ìyá yẹn tí wọ́n fi kọ́ àwa tó yẹ kí àwa náà pass sọmọ. Èmi ti ń sọ fún àwọn ọmọ mi, mo ní tẹ́ bá bímọ o, táwọn ọmọ yín bá ti ń tó bí ọmọ ọdún 8, wọ́n á wá sọ́dọ̀ tèmi. Ìkọ̀ọ̀kan wọn wá ṣe ọdún méjì méjì.
Ẹ sọ bá ń fún ọmọ yín.
Mo máa ń sọ fún àwọn ọmọ mi pé wọ́n á wá sọ́dọ̀ mi, wọ́n á wá ṣe ọdún méjì.
Ṣé wọ́n máa gbọ́dọ̀ yín lọ school?
Wọ́n á máa gbọ́dọ̀ mi lọ school. Màá lè kọ́ wọn bí ìran Yorùbá ti rí àti bí ìran Yorùbá ti máa ń ṣe. Láti kékeré ni màmá ti máa ń sọ fún mi wípé gbélu àjèjì kó ríṣe àìlára, gbénú ara kó wo ohun tára ń ṣe fún ni.
Gbélu àjòjì kó ríṣe àìlára,
kó ríṣe àìlára, gbénú ara kó wo ohun tára ń ṣe fún ni. Wọ́n ní pé màmá máa ń sọ fún mi pé èèyàn máa ń kó ẹbí mọ́ra ni, èèyàn kì í fún ẹbí ká. Táwọn èèyàn bá wá sọ́dọ̀ wa, wọ́n ní fún gbogbo wọn lóúnjẹ, èmi ni màá serve. Wọ́n ní sórí bó ti ń fún wọn lóúnjẹ yẹn, ẹ̀hẹ́n, ìwọ kọ́ ló lóúnjẹ tó ń fún wọn o. Wípé tó ń bá tún wá lọ́la, á tún róúnjẹ fún wọn. Mo ní ẹ̀hẹ́n, wọ́n náà tún rí. Tó ń bá tún wá lọ́tùnla ńkọ́, wọ́n náà tún rí. Wọ́n ní ṣùgbọ́n tí wọn ò bá wá máa ní róúnjẹ wọn fi pamọ́ o. Mo ní kí ló dé? Wọ́n nítorí pé ẹlẹ́dàá wọn ni ó pèsè síbi tí wọ́n bá wà nǹkan tí wọ́n fẹ́ jẹ.
Tí wọ́n fẹ́ jẹ.
So àwọn ẹ̀kọ́ yìí kò ní jẹ́ kí ọmọ kékeré lè ṣahun. Kò ní jẹ́ kí ọmọ kékeré rí nǹkan tó bá wà lára ẹ̀ bí nǹkan tó jẹ́ pé kò lè fún ẹlòmíì.
Tí wọ́n ṣá wo ọmọ
kókókó. Tí a ṣá wo ọmọ. Wọ́n ti kọ́ wa látilẹ̀, wọ́n jẹ́ ká mọ̀ pé kò sí ní ta ní, wípé àwọn nǹkan kan ń bẹ tó wà ní àyíká wa. Màmá Lẹ́kùtẹ̀dó dẹ̀ ní tí a bá jí ńgbà yẹn, wọ́n á bi mí, ṣé wò lálàá ni? Àlá wo lo lá?
Màmá béèrè báwọn.
Wọ́n á béèrè. Ọjọ́ tí mo lálàá kan tí mo ṣàlàyé fún wọn, wọ́n sọ fún mi wípé nítorí pé ìwọ ni, nítorí pé o ti tó báyìí, nítorí pé ẹni báyìí ni ọ́, torí náà ìwọ kì í ṣẹgbẹ́ ẹni báyìí, o sì ju ẹni báyìí lọ.
Wọ́n ṣàlàyé báwọn.
Wọ́n ṣàlàyé bẹ́ẹ̀ fún mi. Wọ́n á máa gbogbo nǹkan tá kì í béèrè mọ́ lọ́wọ́ àwọn ọmọ yẹn nìyẹn.
Ọmọ mi kan sọ fóbi ẹ̀ pé mọ́mí mo lálàá, aládìde ni wọ́n tún.
Bẹ́ẹ̀ sì ni màmá Lẹ́kùtẹ̀dó jẹ́ kí n mọ̀ pé ọmọdé ni Ọlọ́run kọ́kọ́ máa ń fi ìran hàn kó tó fi ìran hàn àgbàlagbà. Gbogbo kíní yẹn làwọn òbí ò ṣe mọ́ nísìnyí. Ìkánjú, ìkánjú ò jẹ́, á dà, á dà, á dà. Mo fẹ́ rọ̀ wá, Ọlọ́run á jẹ́ ká ní àgbà re.
Àmín.
Ọlọ́run á jẹ́ ká ní àwọn àgbà re lọ́dọ̀.
Àmín.
Ẹ jẹ́ ká jẹ́ kí àwọn ọmọ wa kán súnmọ́ àwọn àgbàlagbà.
Torí wọ́n máa ń kọ́ wa ní ẹ̀kọ́ tó jinlẹ̀ púpọ̀.
Lákòókò yìí nìsín, àwọn olùkọ́ gbogbo, torí ẹ sọ̀rọ̀ kan olùkọ́ yín, àwọn olùkọ́ àkókò yìí igi ni. Ọ̀pọ̀ òbí ní máa lọ jà sùkú. Ẹ wo bí ẹ ṣe ná máa ń.
Ẹ kì í ṣe pé àwọn olùkọ́ tiwa náà kì í nà wá náà ń gbà yẹn náà. Wọ́n máa ń nà wá, ṣùgbọ́n ṣé ẹ mọ̀ wípé stick and carrot ló yẹ kó jẹ́.
Bẹ́ẹ̀ bá nà tẹ́ tó fún ní kárọ̀tì.
Fún ní carrot. Ohun táwọn olùkọ́ tiwa máa ń ṣe fún wa ńgbà yẹn ni wípé wọ́n dùn ún súnmọ́.
Wọ́n dùn súnmọ́.
Ẹ wọ́n dùn ún súnmọ́. Dùn ún súnmọ́ yẹn kì í ṣe pé wọ́n ì ná yẹn o, ṣùgbọ́n dùn ún súnmọ́ ni wípé tí wọ́n bá rí nǹkan lára ẹ, wọ́n á Jáde, wọ́n á jẹ́ kó wúlò fún nǹkan tí àwọn.
Wọ́n pè síta. Mo láǹfààní láti rí màmá wa Ògúnnágbòǹgbò nínú àwọn òṣèré, Màmá Bọ́lá Obot Àníkẹ́. Wọ́n mọ̀ sọ gbólóhùn kan.
Tí wọ́n wí.
Ṣé ẹ mọ̀ pé ẹgbẹ́ òṣèré ti wà lọ́nà méjì? ANTP wà, TAMPAN wà. Ìgbà tí màmá yìí ó sọ̀rọ̀, fídíò yẹn ti jáde, ó wà ní Movie Star. Wọ́n ní ọgbà wèrè ní ẹgbẹ́ TAMPAN àti ẹgbẹ́ ANTP, pé ọgbà wèrè ni. Oríṣiríṣi ọ̀rọ̀ wọn sọ lé lórí. Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn?
Tí wọ́n bá pè ní ọgbà wèrè, ṣé ẹ mọ̀ pé yóò ní tí wọ́n rí?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, ṣé ẹ mọ̀ wípé ẹgbẹ́ tẹ bá fi 16 tẹ bá fi kó jọ, kò ní ju ọdún 16 lọ. Ṣé ẹ gbọ́ mi yé dáadáa?
Mo ń gbọ́ yín.
Ẹgbẹ́ tí wọ́n bá fi 16 kó jọ kò ní kọjá ọdún 16. Ṣùgbọ́n ẹgbẹ́ tí wọ́n bá fi agbègbà kó jọ, títí láéláé ni.
Ẹja fi rin kún mẹ́wọ̀n káwa padà dé. Ǹjẹ́ ẹ gbọ́? Ẹ jẹ́ n fún yín lélẹ́yìí, ìtọ́wò ni. Ta ni Abíọ́dún Adékànbí? Bí Abíọ́dún Adékànbí ṣe wù, bọ́lọ̀ ń ṣe ṣẹ̀dá rẹ̀, àwọn ibi tó ti yà sí, ìwé tó kà, bó ṣe di òṣèré orí ìtàgé tó dẹni tí ń kọ orin, gbogbo ẹ̀ lẹ ti gbọ́ yìí. Ṣùgbọ́n nígbà tá a bá padà wá, a wà wọnú ẹ̀ gan ní kùnkùndùn. Kí ni jẹ́ iṣẹ́ eré orí ìtàgé gan? Èwo ni ń jẹ́ iṣẹ́ sinimá? Ẹgbẹ́ lóríṣiríṣi, ipò wo làwọn òṣèré wà? Kí ló ṣèré gan? Wòlíì ni wọ́n ní àbá àfà àbí babaláwo? Sójíṣẹ́ ni wọ́n? Ǹjẹ́ gbogbo ohun tí wọ́n ń sọ ṣáà bá lọ́dọ̀ wọn? Irú ipò wo ló yẹ kẹ́ni tó bá jẹ́ òṣèré kó gbé rẹ̀ sí? Ìwà wo ló yẹ kí irú wọn máa wù láwùjọ? Gbogbo ohun tí mo kà á lẹ̀ ilé padà gbọ́ lẹ́nu ọ̀jọ̀gbọ́n Abíọ́dún Adékànbí. Ní kété tá a ti mọ bí irú ẹni tí Adékànbí jẹ́, inú iṣẹ́ eré gangan tí wọ́n wọ̀ lọ yẹn, ṣé wọ́n lapá mẹ́? Tí wọ́n bá lapá mẹ́, kí ni wọ́n ti gbé ṣe? Ẹ wo àwọn àgbààgbà òṣèré tí wọ́n mẹ́nubà, tí wọ́n ti lo ayé, tí wọ́n ti lọ, ẹ rí i pé kì í ṣeré. Ẹni tó jókòó tì mí, ẹ̀ ń wò wọ́n, ọmọdé ni wọ́n. Báwo ni wọ́n ṣe rí lákòókò yìí pẹ̀lú gbogbo àwọn tí wọ́n ń dárúkọ, pẹ̀lú tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú wọn yìí? Àwọn iṣẹ́ tí wọ́n ṣe pẹ̀lú àwọn bàbá yìí nígbà yẹn, ṣó a lè rí wọn tọ́ka sí tí a fi mọ̀ pé lóòótọ́ gbogbo ọ̀rọ̀ tó jáde lẹ́nu ọ̀jọ̀gbọ́n Abíọ́dún Adékànbí bẹ́ẹ̀ náà lórí? Ẹ má wọ̀rì, ẹ má jáyà, ẹ má kọ̀ọ̀kan òkè, kò ní pẹ́, kò ní jìnnà tí ọ̀jọ̀gbọ́n Abíọ́dún Adékànbí wọ́n tún padà sí orí ètò yìí táwa wọnú ẹ̀ gan ní kùnkùndùn. Mi ní fi dùn yín. Orúkọ mi ò yí padà, àyàfi àwọn orúkọ rere èyí tí ń kún orúkọ. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n jẹ́ kí ọ̀jọ̀gbọ́n Abíọ́dún Adékànbí kí wa kó tó di pé a mọ̀ lọ. Ẹ bá ń kí àwọn èèyàn wa.
Gbogbo wa, ewé ajé wa ò ní sunkún rè.
Àṣẹ o.
Ewé rẹ̀ wa ò ní sunkún rè dòwúrọ̀.
Àṣẹ o.
Tígi tọ̀pẹ̀ ní í ṣe léjìdé ìwéré.
Àṣẹ o.
Tẹ̀wé tọ́ máa sunkún kórè ó gbé wa.
Àṣẹ o.
Ìkórè àjẹmú kórè tọ̀ wá wá.
Àṣẹ o.
Wọ́n ní wá gbà wá gbà ní tígi àràgbá.
Àṣẹ o.
Ojúmọ́ ìmọ̀ káàró má gbẹ̀rù.
Àṣẹ o.
Ojúmọ́ bá ti mọ́ lẹ́nu máa ń gbẹ̀bọ̀.
Àṣẹ o.
Ojúmọ́ bá ti mọ́, ire gbogbo wa wọ́n máa kó wa bá wa.
Àṣẹ o. Àṣẹ o.
Àṣẹ Èdùmàrè.
Ó dàṣẹ. Bó ti rí nìyẹn o. Tí ẹ̀yin bá fẹ́ bá mi sọ̀rọ̀, àbí ẹ fẹ́ ṣèpolówó ọjà, àbẹ́ ẹ nílé iṣẹ́ kan tẹ́ ẹ gbé kalẹ̀, hòtẹ́ẹ̀lì ní, skul ní o, ẹ fẹ́ polówó ẹ̀ káyé ó dà mọ̀, ẹ bá wa dòwò pọ̀ ní Kingston Media TV, your best online television.
Nọ́mbà tẹ́ máa pè mí sí 08156703174, 08156703174. Ẹ̀rọ ayélujára bí ajere tá a mọ̀ sí website, www.kingsnorglobal.com.ng, www.kingsnorglobal.com.ng. Òun lẹ́mọ̀ fi wà lórí ẹ̀rọ àgbàgbé ọ̀wọ́ yòókù tún dijọ́ mi ọjọ́ rí ó dàbọ̀.
Ẹ̀tọ́ ọmọnìkejì tó wà lọ́wọ́ ẹ, tètè dá padà torí ẹ̀san á ké.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀sán òkè gúnugún ẹyẹ òkun, àlùkò ẹyẹ ọ̀sà, bá a bá jòǹgbé ká má jòǹgbé. Adíáfúnrúdìn Akíṣọlá mátàgbàmọ́lẹ̀ one tó ń ké tantantan látinú agorodẹ pèdè kìlọ̀ ìwà nínú rẹ́kọ̀dù aṣíniníyèpè ní sàkíyèsí fẹ́ lẹ́tọ̀ọ́ lẹ́tọ̀ọ́ ẹ̀.
Àwọn olóṣèlú wa, àwọn tẹ́ ń ṣe ìjọba lé lórí gbogbo ńkọ́? Ṣẹ́yìn náà ń fún wọn lẹ́tọ̀ọ́ wọn bó ṣe tó àti bó ṣe yẹ?
Audio CD àti VCD fẹ́lẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀ ti wá jáde sórí igbá o lágodo Solid Foundation Theatre and Media Concept. Ó sì ti wá wà káàkiri gbogbo ilé ìtajà tó ń ta quality audio CD tó fi mọ́ VCD nílẹ̀ yìí àti lókè òkun. Bákan náà, audio CD tó fi mọ́ VCD kájọ gbé e sókè àtọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀ náà sì ń ta wìtìwìtì lórí igbá láti wá jẹ́ alágbàtà fẹ́lẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀ kájọ gbé e sókè tó fi mọ́ ọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ pè nọ́mbà yìí: 08089467651 tàbí 07069142741. Ẹ jẹ́ afẹ́lẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀ káyé ó lè rọrùn fún gbogbo wa.
Yẹ́gà Kingsnor Media TV online television ó ṣe kí n ó láàgọ̀.